Báwo ni?
Dára ni.
Ọjọ́ mẹ́ta, ṣé láfíà ni? Ṣé pàǹtí ẹ ló rẹwà?
Àwọn náà ni, àwọn náà. Wọ́n ní pé kí n bi yín léèrè pé kẹrin pé ọ̀rọ̀ àjọsọ ti yín.
Ṣàbá mi ní sùúrù díẹ̀ náà, ọ̀sẹ̀ yìí ó wá péjọ ọ̀sẹ̀ tó ń bọ̀, àṣẹ wá rírú ẹ̀ tán kó pariwo kó tó di pariwo.
Ó sì mo yá ẹ lówó láti ọjọ́ yìí. Mo wá rán ọmọ sí ẹ ń sìn, ó sọ fún mi pé tó bá di ìparí oṣù, àbí kí ló sọ? Ẹ kí ló sọ? Tó sì wọlé kó bá mi kówó mi, mi ìfẹ́ wàhálà o, wọlé kó bá mi kówó mi.
Oríṣi ìjókòó ní àdúgbò ló wà á mọ́ fún mi sẹ̀sìn.
Àdúgbò ni mo wà, ṣáàdúgbò kan ló ti yáwó. Wá mo fún ẹ ní 3 days. Ẹ 3 days.
Ọjọ́ 3.
Lẹ́yìn ọjọ́ 3 yẹn, tó bá ti fún mi ní owó mi, màá arrest ẹ. Ó dẹ̀ dìgbà tó bá fún mi lówó mi kan tó fi ẹ́ sílẹ̀. Ó ti gbọ́ mi.
Ẹ ṣó ti wá gbàgbé ni? Èmi náà ti ṣoore fún rí. Ẹ ṣó fẹ́ fọlọ́pàá mú mi lóòótọ́ ni? Tó o bá ti gbàgbé pé mo ṣe é lóore rí, èmi náà dẹ̀ fi bọ́ọ̀rọ̀ ẹ ṣe ń jẹ́ tí kò kí fi finú wọn ra wọn, èmi náà fi wọn.